Ẹ wo ẹ̀yin ọmọ Nàìjíríà tí òótọ́ ó jìnnà púpọ̀ sí yín. Farm la wà yìí ní London, farm òyìnbó. Àwa ra generator lọ́wọ́ wọn ni. Wọ́n kó ẹyin sínú gbá báwọn baba ńlá wa ṣe ń ṣe láyé àtijọ́. Wọ́n á bẹ́ ọ̀gẹ̀dẹ̀, wọ́n á gbé sójú títì. Mọ́tò tó bá ń lọ, ẹ̀ park, ẹ̀ ra nǹkan tẹ́ fẹ́ rà, ẹ̀ fowó síbẹ̀. Ẹ wò ó, a park ń sìn, mọ́tò wa rèé, a park ń sìn. Nǹkan tá a wá gbé leléyìí, nǹkan tá a wá gbé ní farm wọn rèé. Ok, wọ́n kó ẹyin síbí yìí. Wọ́n ti sọ fún ẹ, "Hen and duck egg for sale, £1 per half dozen. Please put money in the box inside." So òun rèé, wọ́n ti kó síbẹ̀. O need anybody n ta sọnù ní Naija tí ó jẹ́ kí Naija ó rójú kó ráyè. Òtítọ́ la sọnù, wọ́n ti kó síbẹ̀. Ok, a fẹ́ ra ẹyin mẹ́fà ló wà bí ìsìn. Wọ́n ti sọ fún yín pé £1 ní. Òun rèé, mẹ́fẹ̀ẹ̀fà rèé. Now wọ́n ní kó open bíi fi owó síbẹ̀. Wọ́n ti fi ike tẹ́ máa fowó sí rèé. Kó owó ẹ nǹkan tá a lack, nǹkan tó bá yé Nàìjíríà jẹ́ dọ́là, òun rèé. Báwọn bàbá wa ṣe ń ṣe láyé àtijọ́. Two, three, four, five, six. That is it.
Àìsòótọ́.
Six. Àìsóòótọ́ òun ló bà ayé wa jẹ́ ní Nàìjíríà. Ẹ jẹ́ káwọn olórí wa, àtọmọ ẹ̀yìn àti onílé àtàlejò, ká wá òótọ́ rí níbi tó ti sọnù. Òun rèé, £6 àti kò síbẹ̀ yẹn, agbéke yẹn padà. Òun rèé, àbáwọn tí padà.
Ààrẹ yẹn kankan bí o.
Kò sí anybody tó jáde sí wa.
Ẹ wò. Ilé wọn rèé o.
Ilé rèé, everybody everywhere rèé. Farm ní bíbá yìí, àwa ń kọjá lọ ní a rí pé a ní láti ra ẹyin. Òun rèé, àti kó owó yẹn síbẹ̀, mẹ́fà. One, two, three, four, five, six.
Túnkà túnkà again.
This is it. One, two, three, four, five, six. The only thing tá a need lórílẹ̀‐èdè bàbá wa tó nílé agbádùn, tálejò agbádùn, tíyà ò ní jẹ ọmọdé, tíyà ò ní jẹ àgbà, látòrí olórí, láti owó orí owó ìlú tó fi dọ́mọ ìrìnsẹ̀, láti orí commissioner, governor, president, Councillor.
Títọ́. Chancellor.
Òótọ́ ìṣẹ́jú kan ṣoṣo ká ní láàrin ara wa, látòrí ọmọdé dórí àgbà.
Ọmọléèwé.
Ẹ ṣé o, bye bye. This is it. Àwọn nìyí o. mẹ́fà àti kó £6 síbẹ̀.
Abúlé la